Ǹlẹ́ ń bẹ̀ ń, ẹ kú kalẹ̀, ẹ sì kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ti wà níhìn-ín? Orí ìkànnì Èròdọ̀rọ̀ lẹ wà. Fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ìkànnì Èròdọ̀rọ̀. Lórí ìkànnì Èròdọ̀rọ̀ la ti máa ń ṣe àtúpalẹ̀ àti àgbéyẹ̀wò àṣà àti ìṣe Yorùbá. Bákan náà, lórí ìkànnì Èròdọ̀rọ̀ la ti máa ń jíròrò nípa àwọn nǹkan tó ń lọ láwùjọ. Please subscribe and click the notification bell, watch our videos, like, drop your comments, and share our content. If you're a returning subscriber, I want you to know that I truly appreciate you. Thank you for all your engagement with our posts. I truly appreciate you. Ohun tí a máa jíròrò lé lórí lónìí ni ìpinnu ọkàn lọ́dún tuntun. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo mẹ́nuba àwọn àfojúsùn tá à ń ní lọ́dún tuntun nínú fọ́nrán àwòrán tó kọjá pé ká ṣe àwọn àfojúsùn wa níwọ̀nba lọ́dún yìí, torí tó bá lọ pọ̀ jù, ó ṣeé ṣe kí a kùdé bá wọn. Àwọn olóyìnbó tiẹ̀ máa ń sọ pé Rome was not built in a day. Èyí tó túmọ̀ sí pé kí á gbé ìgbésẹ̀ lórí àwọn àfojúsùn wa lọ́dún yìí lọ́kọ̀ọ̀kan àti èjèèjì. Ní báyìí tí a ti wá fìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣe pàtàkì láti ní àfojúsùn lẹ́yìn tí a ti ṣe àkọọ́lẹ̀ àwọn àfojúsùn wa lọ́dún tuntun. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ó yẹ ká ṣàfihàn àwọn àfojúsùn ọlọ́jọ́ péréte táwọn olóyìnbó ń pè ní short term goals àti àwọn àfojúsùn ọlọ́jọ́ gbọọrọ táwọn olóyìnbó tún ń pè ní long term goals? Nítorí pé gbogbo àfojúsùn kò rí bákan náà. Bẹ́ẹ̀ sì ni àsìkò tí àwọn àfojúsùn yóò jọ ó yàtọ̀ sí ara wọn. A lè fi àwọn èso kan ṣàpèjúwe àfojúsùn ọlọ́jọ́ péréte àti àfojúsùn ọlọ́jọ́ gbọọrọ. Ẹ jẹ́ ká sáré yà sí ẹ̀ka iṣẹ́ ọ̀gbìn tá à ń pè ní agriculture. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn èso kan wà tá à ń pè ní annual crops, èyí tó túmọ̀ sí pé lọ́dọọdún ni wọ́n máa ń jáde. Fún àpẹẹrẹ, àgbàdo, tòmátò àtàwọn ewébẹ̀ lóníranran. Nígbà tí àwọn èso kan máa ń jáde lẹ́yìn ọdún 2 tàbí jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn tí a bá gbìn wọ́n, táwọn olóyìnbó ń pè ní biennial crops and perennial crops. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àfojúsùn ọlọ́jọ́ péréte táwọn olóyìnbó ń pè ní short term goals àti àfojúsùn ọlọ́jọ́ gbọọrọ táwọn olóyìnbó ń pè ní long term goals jẹ́. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ìgbà ara là á búra, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn. Ohun tí ọwọ́ rẹ bá bá, ṣe é ní kánkán, má fi falẹ̀ rárá. Nítorí pé bí èèyàn bá jáfara, ó ṣeé ṣe kí àfojúsùn ọlọ́jọ́ péréte kó di àfojúsùn ọlọ́jọ́ gbọọrọ nítorí ìwà àìlákàsí. Àwọn olóyìnbó tiẹ̀ máa ń sọ pé procrastination is a thief of time. Ohun tó yẹ kó o ṣe láàárọ̀, má jẹ́ kó di ọ̀sán mọ́ ọ lọ́wọ́. Ohun tó yẹ kó o ṣe lọ́sàn-án kò ní dà tó bá di àṣálẹ́ mọ́ ọ lọ́wọ́. Àwọn olóyìnbó tún máa ń sọ pé make hay while the sun shines. Ṣe àwọn àfojúsùn rẹ lákòókò tó wọ̀ kí àgàrà má bàa dá ọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọdún 2024 tá a ṣẹ̀ mú tún ti ń lọ bí a ti kọ̀wé rẹ̀. Mi ò dáyà já ọ, mò ń pè ọ́ níjà ni. Oṣù kínní ọdún 2024 tún ti fẹ́ tẹnubodò báyìí. Ṣe ohun tó bá yẹ kó o ṣe lásìkò. Gbé ìgbésẹ̀ tó bá yẹ kó o gbé ní kánmọ́nkíá. Kọ́rọ̀ rẹ má bàa di ti ọmọyẹ tó rìn ìhòòhò wọjà, táṣọ ò wá bọ́mọyẹ mọ́. Ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún lábẹ́ ọ̀run. Òòrùn tó wà lókè ó sì tó aṣọ gbẹ. Tó bá jẹ́ pé okòwò ló fẹ́ bẹ̀rẹ̀ lọ́dún yìí, bẹ̀rẹ̀ rẹ̀ lójú ọjọ́. Tó bá jẹ́ pé iṣẹ́ ló fẹ́ kọ́ tàbí o fẹ́ tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ rẹ, ṣe é ní kánkán. Tó bá jẹ́ pé o fẹ́ bẹ̀rẹ̀ ìdílé gẹ́gẹ́ bí lọ́kọ-láya, ṣe é lásìkò. Tó bá sì jẹ́ pé ọmọ ló fẹ́ bí, ṣe é nígbà tó wọ̀, nítorí pé àsìkò kò dúró de ẹnì kankan. Tó níbí ni a ó máa fi àdàgbà atótónu tòní rọ̀ sí. Tó o bá rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú fọ́nrán àwòrán yìí, jẹ́ kí n mọ̀ nínú abala ìfọ̀rọ̀wérọ̀ tá a mọ̀ sí chat box. Till I come your way another time, don't forget to subscribe and click the notification bell, drop your comments, like and share this video.
Till I come your way another time,